Mo rántí orin kan tá a máa ń kọ nígbà yẹn tí eégún ilé bàbá wa tó bá fẹ́ jáde, ìyẹn Alápàṣílẹ̀. A máa kọrin wípé Òmìlà ní palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde. Àdùbí ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde. But nínú fídíò yìí, Omilani kọ́ ló ń palẹ̀ ogun mọ́ o. Pẹ̀lú situation tó wà on ground báyìí, Aláàfin ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde. Ọ̀wọ́adé ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde. Kí ló dé tí mo fi kọ orin yìí? Òun ni press release kan tí Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, Ọba Ọ̀wọ́adé, tí wọ́n issue lánàá. Nínú press release yẹn, Aláàfin kí Ọọ̀nìrìṣà nílọ̀ wípé oyè kan tó fẹ́ fi ẹnìkan jẹ, tó jẹ́ wípé title yẹn ó máa cover the entire Yorùbá land, wípé ibi tí Ọọ̀nìrìṣà tí wọ́n ti bù ú, kí wọ́n yá lọ fi lẹ̀ padà, wípé ẹnìkan ṣo tó ní agbára láti fi ẹnikẹ́ni jẹ oyè tó ní í ṣe pẹ̀lú gbogbo ilẹ̀ Yorùbá, òun l'Aláàfin, not Ọọ̀ni. Wọ́n wá ń fún Ọọ̀nìrìṣà ní 48 hours, 48 hours ultimatum, wípé kí wọ́n yáa fi reverse oyè tí wọ́n náà fẹ́ fi ẹni yẹn jẹ. Ó ti di controversy. Ẹ rí wípé láti ìgbà tí Aláàfin tuntun yìí tó ti dórí oyè ló ti dàbí ẹni wípé àtàwọn àti Ọọ̀ni, wàhálà kan lónìí, wàhálà kan lọ́la, issue kan lónìí, issue kan lọ́la. Tẹ́ bá dẹ̀ wò, ẹ rí wípé gbogbo ẹ̀ láti ọ̀dọ̀ Aláàfin ló ti máa ń sábà jẹyọ. Àwọn Yorùbá dẹ̀ máa ń pa òwe kan, wọ́n ní ọmọọba kì í jagun bí ẹrú, ọmọọba ò gbọ́dọ̀ jagun bí ẹrú. Nígbà tó ọmọọba ò gbọ́dọ̀ jagun bí ẹrú, ó túmọ̀ sí wípé ọba gangan ò gbọ́dọ̀ jagun bí ẹrú nìyẹn. Tẹ́ bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ látìgbà tí Aláàfin tó ti dọba, ó fẹ́ dàbí ẹni wípé Aláàfin, ikú bàbá yèyé, owó lẹ̀ mo pàgùn ọmọ o, arọ́bàfin lọ́ba ń pa o. Ó fẹ́ dàbí ẹni wípé Aláàfin fẹ́ máa jagun bí ẹrú, tí mo dẹ̀ rò wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dàbí ẹni wípé kéèyàn wá sórí oyè pẹ̀lú ambition kan lọ́kàn, ó ń fi hàn pé èmi ni mo dẹ̀ ń rò bẹ́ẹ̀, ó ń fi hatred hàn wípé this present Aláàfin, bàbá wa Owóadé, wọ́n ní nǹkan kan lọ́kàn sí stool Ifẹ̀ tàbí sí Ọọ̀ni of Ifẹ̀ gangan, because ó ti ń fẹ́ di wípé anything that has to do with Ọọ̀ni, Aláàfin ò tiẹ̀ fẹ́ gbọ́. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ tàbí téèyàn fẹ́ràn, tó bá ṣe nǹkan tó dùn yàn, téèyàn fẹ́ correct ẹ̀, ó ní béèyàn ṣe ń gbé. Àwọn Yorùbá ní mo kó ó yẹ kó lápèjúwe. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ pé èèyàn ti ń wà dẹ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀, tẹ́ni yẹn bá ṣe nǹkan kan téèyàn need láti correct, ọ̀nà téèyàn ń gbà correct irú ẹni bẹ́ẹ̀, òun ni Aláàfin ló ń gbà fẹ́ fi correct Ọọ̀ni yìí. Ìyẹn ló jẹ́ káwọn èèyàn máa sọ wípé ó likely gan kó jẹ́ ní tó wà nínú Aláàfin kan ló ń ṣe yìí, bóyá àwọn kan wà tí wọ́n ń ti bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. Tí wọ́n bá ń ti Aláàfin, kí bàbá náà kí wọ́n ṣe sùúrù kan má tira wọn o, torí ìlọsíwájú Yorùbá ó kọjá gbogbo eléyìí tí à ń rí yìí. Now, back to the matter. Aláàfin sọ wípé ìjẹgàba Ọọ̀ni kò dé gbogbo ilẹ̀ Yorùbá, that it should be limited to Ilé Ifẹ̀. Now, èmi wá fẹ́ béèrè, Aláàfin ibo ni bàbá wa Ọ̀wọ́adé náà? Ṣáláàfin Yorùbá ni wọ́n ni àbáláàfin Ọ̀yọ́? Torí wípé lóòótọ́ àti nítọ̀rọ̀ òdodo, nígbà kan rí, àwọn bàbá wa ni wọ́n gọra wọn, tó fi jẹ́ wípé àwọn Aláàfin tí wọ́n ń jẹ ńgbà yẹn, wọ́n mú gbogbo ilẹ̀ Yorùbá ní ṣìkún, tàbí kí n sọ wípé wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n fi ọwọ́ ọlá gbá wọn lójú, wọ́n wá ń jẹ gàba lórí wọn. Bí n tiẹ̀ mọ̀ ti gbogbo ìlú, mo mọ̀ tìlú tèmi. Ọmọ Abẹ́òkúta lèmi o. Bàbá mi Òwu ni, Òwu Abẹ́òkúta. Ìyá mi Ẹ̀gbá ni, Ẹ̀gbá Mọléṣàbí, èyí tó túmọ̀ sí wípé tapá ti tan ni mí lábẹ́òkúta. Bí mi ò tiẹ̀ mọ ìtàn bí Aláàfin àti ìlú Ọ̀yọ́ bí wọ́n ṣe jẹ gàba lórí àwọn ìlú tó kù nígbà yẹn tó ti pẹ́, mo mọ̀ ti Ẹ̀gbá. Mo dẹ̀ mọ̀ wípé at a point, Lísàbí dìde láti gba gbogbo Ẹ̀gbá là kúrò lọ́wọ́ ìjẹgàba Aláàfin. Bẹ́ẹ̀ làwọn ìlú míì náà ni wọ́n jàjàǹgbara láti gbára wọn kúrò lọ́wọ́ Aláàfin nígbà yẹn. Ní gbogbo ìgbà tá à ń sọ yìí, ojú sì dúdú. Látìgbà tí Lísàbí ti jagun fúnlẹ̀ Ẹ̀gbá ló ti dàbí ẹni wípé ìjẹgàba Aláàfin lórí Ẹ̀gbá ó ti kúrò. Ẹ̀gbá dẹ̀ ti ń dá ìjọba tiẹ̀ ṣe. Bẹ́ẹ̀ làwọn ìlú míì tí Aláàfin jẹ gàba lé lórí. Ìjẹgàba Aláàfin nígbà yẹn, ó dàbí ìṣèjọba ológun ni.
Torí wípé by force ni, túláàsì la fi ń fẹ́ràn Ṣàngó, tipátipá la fi ń fẹ́ni tó juni lọ. Òun lálàáfin fi ṣe fúnlẹ̀ Yorùbá. Kò ń ṣe pé gbogbo àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá náà péjọ tí wọ́n sọ pé Aláàfin o, ìwọ ni kó jẹ́ olórí gbogbo ilẹ̀ Yorùbá o. By force ni, túláàsì ni, bí ìgbà ìṣèjọba ológun ni. Nígbà tí gbogbo ìlú ìletò tí àwọn Ọ̀yọ́ tí wọ́n wá jọba lé lórí ńgbà yẹn, tí wọ́n ń jẹ gàba lé lórí ńgbà yẹn, tó ti wá gbára wọn kúrò lọ́wọ́ ìjẹgàba Aláàfin, ní modern age tá a wà yìí, authority wo ni Aláàfin wá rò wípé ó yẹ kóun ṣì ní lórí gbogbo ilẹ̀ Yorùbá? Because kò yé èmi o, ibi tí authority Aláàfin yẹn ti wá kò yé mi. Tó bá jẹ́ pé nípa ìjẹgàba ìgbà yẹn tí wọ́n fọwọ́ lágbá gbogbo ìlú tó kù lójú, tí wọ́n ń gba ìṣákọ́lẹ̀ káàkiri, tó bá jẹ́ yẹn, á jẹ́ pé past glory tí Aláàfin Ọ̀yọ́ ní lórí gbogbo ilẹ̀ Yorùbá, òun ni bàbá wa Ọ̀wọ́adé ni wọ́n sì ń fẹ́ gùn lé. Kò dẹ̀ lè work, torí wípé kí ni, ojú ti là gbogbo ilẹ̀ Yorùbá. Mi ò rò wípé ilẹ̀ Yorùbá kankan yàtọ̀ sáwọn tó bá wà ní under Ọ̀yọ́ lásìkò yìí o, torí wípé bàbá wa Kábíyèsí Aláké náà, àwọn ọba kan àtàwọn ìlú kan, àwọn abúlé kan wà lábẹ́ wọn. Bàbá wa Olówu, àwọn ìlú kan wà lábẹ́ tiwọn náà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. So àwọn ìlú kan ṣì wà náà tí wọ́n wà ní abẹ́ ìṣàkóso Ọ̀yọ́. Ibẹ̀ yẹn ni mo rò wípé ó yẹ kí ìjẹgàba Aláàfin ó mọ, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá o. Àwọn àgbà ní ibi ẹ bá há kàrà dé ní ẹjọ́ dé, ẹ má má jójó ẹlẹ́yà níta mi, ibi ẹ há kàrà dé ní ẹjọ́ dé. Nǹkan tó sọ Ilé Ifẹ̀ dibi tó lè dàbí Mẹ́ka gbogbo ọmọ Yorùbá kò rí bẹ́ẹ̀ pẹ̀lú Ọ̀yọ́. Ilé Ifẹ̀, látìgbà táwa ti kéré la ti ń gbọ́ wípé Ifẹ̀ ni source, Ifẹ̀ ni source gbogbo wa, gbogbo ọmọ Yorùbá. So tífẹ̀ bá jẹ́ source, ẹni tó bá jẹ́ Ọ̀ọ̀nìrìṣà ni mo rò wípé ó yẹ kí ó jẹ́ number one ọba ní gbogbo ilẹ̀ Yorùbá. Ká tiẹ̀ wá sọ wípé òkè àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn ò rí kíní ìyanjú láàrin Ọọ̀ni àti Aláàfin, then àwọn méjèèjì ló yẹ kí wọ́n wà nípò aṣíwájú gbogbo Yorùbá láàrin àwọn ọba nìyẹn. Kò ń ṣe wípé kí Aláàfin máa wá fọwọ́ lálẹ̀ fún Ọọ̀ni. Àbẹ́ ẹ̀gbórin kan ni wọ́n ní ọ̀rọ̀ ọjọ́ míì ní àbúrò ẹni tó lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ míì ní, ọ̀rọ̀ ọjọ́ míì ní. Àfi tí agbára kan bá wà ṣá o tí Aláàfin rì láìlé lórí tí kò tí ì hàn sí gbogbo wa ló dẹ̀kù. Tó bá jẹ́ wípé ní ti wípé Aláàfin ó jẹ gàba lórí gbogbo ilẹ̀ Yorùbá lásìkò ìgbà yẹn, tí wọ́n wá ń gba ìṣàkọọ́lẹ̀ kiri, tí wọ́n ń da gbogbo ilẹ̀ Yorùbá tó kù rìbòrìbò, tó bá jẹ́ pé yẹn ni àwọn Ọ̀yọ́ tàbí ni Aláàfin ṣì ń refer sí tàbí ló ń fẹ́ gùn lé láti lè máa fi sọ wípé Aláàfin ló ní agbára láti fi oyè jẹ fún gbogbo ilẹ̀ Yorùbá, a jẹ́ wípé we are still living in the past. A jẹ́ wípé ìmúnisìn tí Aláàfin tó mú gbogbo ilẹ̀ Yorùbá sìn nígbà yẹn kò tí ì tán nìyẹn o. A jẹ́ wípé gbogbo ilẹ̀ Yorùbá ló ṣì wà lábẹ́ Aláàfin nìyẹn. Ṣùgbọ́n èmi ò rò wípé gbogbo ilẹ̀ Yorùbá ṣì wà lábẹ́ Aláàfin mọ́. Bí Ọ̀ọ̀nìrìṣà ṣe ń gbìyànjú láti find peace fún gbogbo ilẹ̀ Yorùbá, irú ipò yẹn náà ló yẹ kí bàbá wa Ọ̀wọ́adé tí wọ́n wà ní Aláàfin of Ọ̀yọ́. Irú ipò yẹn ló yẹ káwọn náà wà. Ìlọsíwájú àtàláfíà Yorùbá ló yẹ kí wọ́n máa lé. Kò ń ṣe kí wọ́n máa jẹ́ ká mọ̀ wípé wọ́n ní nǹkan kan against Ọọ̀ni, torí gbà á lánàá, gbà á lónìí, tójú yẹn ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ló máa ń dà. Àti wípé ṣáwọn media Aláàfin, wọn kì í máa ń wo comment section lábẹ́ gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn post tí wọ́n bá ń post tó ní ṣe pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà? Ẹ lọ wo oríṣiríṣi, ẹ lọ wo àwọn newspaper tán ti gbé, kẹ́ ẹ wo comment táwọn èèyàn kọ síbẹ̀, ẹ feel pulse àwọn èèyàn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé wọn ò bá Aláàfin lọ, Ọ̀ọ̀nìrìṣà ni most people ni wọ́n tẹ̀lé. Kò dẹ́ ń ṣe pé wọ́n déédéé tẹ̀lé Ọ̀ọ̀nìrìṣà náà, torí wípé Ọ̀ọ̀nìrìṣà ó comport ara ẹ̀ gẹ́gẹ́ bí ọba, ó máa ń lépa àlàáfíà ní gbogbo ìgbà, he is always at peace with everybody. Federal Government of Nigeria lónìí, wọ́n tún appoint Ọọ̀ni àti Sultan of Sokoto, àwọn ní permanent chairman, co-chairman ìgbìmọ̀ lọ́balọ́ba ní gbogbo Nàìjíríà. Kí ló dé tí wọn ò fi mú Aláàfin síbẹ̀? Ọ̀rọ̀ nìyí o, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ ṣùnùkùn ni, ojú ṣùnùkùn náà ló dẹ̀ yẹ ká fi wò. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá, ẹ fọgbọ́n ṣe ni o, ẹ gbìyànjú kẹ́ ẹ wá àlàáfíà láàrin ẹ̀yin àti Ọọ̀ni, torí ọmọọba kì í jagun bí ẹrú. Bọ́mọba ò bá sì jagun bí ẹrú, kò yẹ kọ́ba náà ó lè jagun bí ẹrú. Ire o.